For what you have planned to give to us, O God. Olúwa ṣeun fún ohun tó pinnu láti ṣe nínú ayé wa ní àárọ̀ yìí. Somebody begin to exalt him for it. Ẹnìkan gbé Ọlọ́run ga fún. Pé ká yin Ọlọ́run fún ohun tó pinnu láti ṣe nínú ayé wa láàárọ̀ yìí. Pé Jésù ṣe. Ọlọ́run a yìn ọ́ fún ohun tó pinnu láti ṣe nínú ayé wa láàárọ̀ yìí. Let's thank him. Let's worship him. Let's exalt him. Let's magnify him fún ohun tó pinnu láti ṣe nínú ayé ẹnì kankan, nínú iṣẹ́ ẹnì kankan, nínú ilé ẹnì kankan, nínú ayé ẹnì kankan, nínú ọmọ ẹnì kankan. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe nínú ayé wa yìí. Somebody, let's begin to exalt the Lord and magnify him. Ẹnìkan jẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Ká dúpẹ́ fún ohun tó ń ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run mi ṣe, aládìwúrà ó ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣe. Ọlọ́run ìgbàlà ó ṣe. Akọ́dá ayé, Ọlọ́run ìgbàlà ó máa ṣe. Jésù ṣe. I'm here to thank you. I'm here to worship you. Wá fi ọpẹ́ fún ọ ni. I'm here to exalt you for your grace. I'm here to sabbath you for your love. Olùgbàlà ó ṣeun. We are here to bow before you and to give all the glory and honor to you. We are here to worship you. Your love towards us. Àwa síwájú rẹ láàárọ̀ yìí pẹ̀lú ọpẹ́ ni, pẹ̀lú ìyìn ni fún àánú tá a rí gbà, fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ìwọ Ọlọ́run fún wa yìí. Somebody exalt the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè ní Ọlọ́run yìí fún àlàáfíà wọ́n tí òjò di fíafíà, fún agbára rẹ̀ àtọwọ́ àánú rẹ̀ ní ayé wa. Jésù gbọpẹ́, Jésù gba ìyìn. Olúwa gbé ohùn wa sókè sí ọ, Jésù jẹ́rìí ọ. Jésù, a dúpẹ́ fún ohun tó ń ṣe o. Jésù, gba ọpẹ́, gba ọpẹ́, gba ọpẹ́, gba ọpẹ́, gba ọpẹ́, gba ìyìn wa. Ẹ̀mọ́ gba ọpẹ́, ẹ̀mọ́ gba ìyìn fún oore rẹ̀ nínú ayé wa, fún oore rẹ̀ nínú ilé wa, fún oore rẹ̀ nínú ayé ọmọ wa, fún oore rẹ̀ lórí iṣẹ́ wa, ní ọ̀nà wa gbogbo. Ọba tó fìgbà kan fi wálẹ̀ sí fún ìyà jẹ, ọba tó fi wálẹ̀ fún ẹkún. Let's thank him, let's appreciate him. Olúwa, mo yìn ọ́ lógo. Olúwa, gbé ọ ga fún agbára rẹ àti ẹwà rẹ. We thank you, Jehovah God. We are here to bless your name. Thank you, Jesus. Thank Holy Spirit of God. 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 Thank you, Emmanuel. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Ọba tó fa ìwà dára rere. Ó ṣeun, ọba tí òjòjú tì wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ ká dúpẹ́ fún ìyanu tó fún wa. Let's thank him for the blessing of God. Ìyanu lórí ayé wa ṣẹ́. Ìyanu nínú ilé wa. Ìyanu nínú ìwàláyé wa, ìyanu ni. Ìyanu láti wá sọ́dọ̀ rẹ̀. Ìyanu rẹ̀ tó fún wa láti mọ̀ ọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ní ò ní àǹfààní to know him. Let's exalt him fún ìyanu Ọlọ́run. Fún oore ọ̀fẹ́ ìgbàlà inú ayé wa. Jésù ṣé o. Dúpẹ́ pé ìyanu, mo dúpẹ́ fún ìyanu ìwọ Ọlọ́run. I thank you, God, for your miracle. Lord, I thank you, God, for your blessing. Lord, I thank you, Lord, for your grace. Lord, I thank you, Lord, for your love. Ọlọ́run, mo dúpẹ́ fún ìyanu rẹ̀. Ìyanu rẹ̀ nínú ilé wa. Ìyanu rẹ̀ nínú ọ̀nà wa gbogbo. Let's thank him for his blessing. Ẹ ká dúpẹ́ fún ìyanu Ọlọ́run. Ọlọ́run, a yìn ọ́ fún ìyanu rẹ̀. Ẹ máa yìn ọ́ fún ìyanu rẹ̀. A yìn ọ́ fún ìyanu rẹ̀ nínú ayé wa. A yìn ọ́ fún ìyanu nínú iṣẹ́ wa. A yìn ọ́ fún ìyanu rẹ̀ nínú ayé ọmọ wa. Pé Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó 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 ṣe. Thank him. Ẹ ká gbé Ọlọ́run yìí ga. Let's exalt him. Ẹ ká júbà rẹ̀ fún oore rẹ̀ sẹ́. Jésù ṣé, I'm here to thank you. I'm here to worship you. We We are here to bow down before you. A ṣetán láti yìn ọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kọ òkìkí oore rẹ̀. Èmi yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kọ òkìkí oore rẹ̀. Àwa yóò yọ̀, àwa yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kọ òkìkí èmi yóò yìn ọ́ sẹ́ o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Èmi yóò máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kọ òkìkí oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní kí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí o. Thank you, Lord Jesus. Jẹ́ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe nínú ayé wa. Jésù ṣe fún oore fún àánú ńlá. Jésù ṣe fún wa agbára ńlá. Jésù ṣe fún oore ọ̀fẹ́. Jésù jẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa. Jésù ṣe o. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàyà, ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàyà, kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá, ó ṣohun ńlá. Ìgbéǹde tó sọ ayé ró.
Exalt the one that is worthy of this praise. Ẹ gbọ́ wọn sókè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀, èyí tó tó yìn, is worthy to be praised, is worthy to be adored. Ọba tó tó gbéga, ọba tó jẹ́ kí ẹnu rẹ̀ gbọ̀rọ̀ láàárọ̀ yìí. Let's thank him. Ẹ ká dá ọpẹ́ padà fún ẹni tó ní ìyìn. Ẹ ká fi ìyìn fún ẹni tó ní gbogbo ògo yìí. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. Olúwa ṣeun fún àánú rẹ tí mo rí gbà. Olúwa ṣeun fún ìgbàlá ọkàn mi. Olúwa ṣeun ìwọ tó daṣọ àṣírí bo ayé mi. Olúwa ṣeun ìwọ tó gbà mí lọ́wọ́ ìyà yìí. Olúwa ṣeun ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún. Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀. Father, forgive me my sin. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀. Mo tọ̀ ọ́ wá. Ẹ porúkọ Jésù. Mayaka talabayagaba. Ẹ porúkọ Jésù. Meninkele masantilebo. Le prendo sukulebo. Ẹ sọ fún Jésù. Inkatele masantiabo. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ porúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá níwájú rẹ. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì gbogbo àìṣedéédé mi níwájú Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú Olódùmarè. Ẹ pé Jésù. Olúwa, dáríjì èmi ẹlẹ́ṣẹ̀ yìí, èmi ẹni tí kì í yẹ, èmi ẹni tí ò tọ́ láti bá ọ sọ̀rọ̀ bàbá, èmi ẹni tí ò yẹ. I'm not worthy to come to you. Ask the Lord to forgive. I'm not worthy to call upon you. Mi ì yẹ láti ké pè ọ́. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Olúwa, dáríjì, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Sọ mí dọ̀tun. Renew my heart. Renew my life for you, God. Tún ọkàn mi ṣe. Ask the Lord to renew your heart, your life in the name of Jesus for Him. Olúwa, tún ọkàn mi ṣe fún ìwọ Ọlọ́run. Olúwa, tún ayé mi ṣe fún ìwọ Ọlọ́run. Olúwa, tún ọ̀nà mi ṣe fún ìwọ Ọlọ́run. Ask the Lord to renew. Ask the Lord to change. Ask the Lord to transform. Olúwa, tún ayé mi ṣe fún ọ. Yéńdà yàrá sóńtò rúbọ ṣàkàyàwá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tún ọ̀nà mi ṣe fún ọ. Fún ìwọ Ọlọ́run. Fún ìwọ Ọlọ́run. Olúwa, tún ayé mi ṣe fún ọ. Ẹ pe orúkọ Jésù. The Lord should renew. Ask the Lord, the Lord God of heaven, to renew our heart, our life for Him. Kó tún ọkàn wa ṣe, kó tún ayé wa ṣe fún Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tún ọkàn mi ṣe. Olúwa, tún ayé mi ṣe fún ọ. In the name of Jesus. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Olúwa, tún ọkàn mi ṣe. Olúwa, tún ayé mi ṣe fún ìwọ Ọlọ́run. Ask the Lord to renew. Ask the Lord to transform. Ask the Lord to change in the name of Jesus. Our heart for Him, our life for Him, our thought for Him, in the name of Jesus. Our will for Him. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tún ọkàn mi ṣe fún ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord you are God to renew our heart for the Lord. Pé kó tún ọkàn wa ṣe fún Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Màyà kò sóòtò kẹlẹ́wọ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, tún ọkàn mi ṣe fún ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Lèkàtà lábà sáǹtìlẹ́wọ̀. Lèkẹ́ntẹ̀rẹ́bà sáǹtìlẹ́wọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tún ọkàn mi ṣe. In the name of Jesus. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, tún ọkàn mi ṣe fún ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, tún ìwà mi ṣe fún ìwọ Ọlọ́run. Olúwa, bá ọkàn yìí pàdé. Ask the Lord to meet with you. Olúwa, bá ayé yìí pàdé ní orúkọ Jésù. Olúwa, bá ọkàn yìí pàdé. Ẹ sọ fún Ọlọ́run yìí. Olúwa, bá ayé mi pàdé ní orúkọ Jésù. Olúwa, bá ayé mi pàdé. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord should meet your life in the name of Jesus. Let your life have encounter. Let my life encounter with you. Let my life have a divine encounter with you. Olúwa, bá ayé mi pàdé ní òru èní. Olúwa, bá ayé ọmọ mi pàdé.
Kò sẹ́ni tó bá ayé rẹ̀ pàdé tí ayé rẹ̀ dó sójú kan mọ́. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, lóru ìní tàbí láàárọ̀ yìí, bàbá, this morning, God, let me have that encounter ní orúkọ Jésù. Encounter for your healing, ìkàpáyàbáyàbá, for deliverance, O God, fún ìtúsílẹ̀, fún ìwòsàn ayé mi. Ẹ pe orúkọ Jésù. Lord, let me have that encounter. Olúwa, jẹ́ kí n rí ìtúsílẹ̀ yẹn, jẹ́ n rí ìtúsílẹ̀ agbára rẹ̀, jẹ́ n rí ìtúsílẹ̀ ògo rẹ̀. Somebody pray that prayer. I want to have that divine encounter with you. Mo fẹ́ rí ìyanu tí ń bẹ ní orúkọ rẹ ni. Mo fẹ́ rí ìyanu tí ń bẹ ní ọ̀rọ̀ rẹ ni. Mo fẹ́ rí ìyanu tí ń bẹ ní agbára rẹ ni. Ẹ pe orúkọ Jésù. Lord, let me have that encounter, that encounter of your love, that encounter of your grace. Mo fẹ́ rí ìyanu tí ń bẹ ní orúkọ rẹ ní orúkọ Jésù. Ọmọlọ́run, lanu gbàdúrà that you want to have that divine encounter with Jehovah God. You want to have that encounter with God. Ẹ pe orúkọ Jésù. Olúwa, let me have that encounter, oh God. Somebody pray that prayer. Ẹnìkan gbà ládùúgbà orúkọ Jésù, that the encounter of his experience of power, of his glory, of his fulfillment in your life. Lord, somebody pray, Olúwa, let me have that encounter, oh God. Somebody pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, in the name of Jesus. Olúwa, let me have that encounter, encounter of your grace, encounter of your power, encounter of your glory. Ní orúkọ Jésù, nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody prayed. Somebody prayed that prayer that we want to have that encounter of Holy Spirit in the name of Jesus. We want to have the encounter of His power. A fẹ́ rí ọwọ́ agbára rẹ̀. We want to see the encounter of His glory in our life. We want to see the encounter of His blessing. A fẹ́ rí Ọlọ́run, a fẹ́ rí ìwọ agbára rẹ̀, a fẹ́ rí ọwọ́ agbára, a fẹ́ rí ọwọ́ ògo rẹ̀ nínú ayé wa lọ́wọ́lọ́wọ́, nínú iṣẹ́ wa lọ́wọ́lọ́wọ́, nínú ilé wa lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù. Father, let me have that encounter, encounter of your grace, encounter of your love, encounter of that breaks the yoke, èyí tó ń gbogbo ogun ṣẹ́, èyí tí ń bá gbogbo ogun wí, èyí tí ń gbé gbogbo ogun mì. Somebody pray that prayer that you want to have that encounter of Holy Spirit, the encounter of Holy Spirit, encounter of Holy Spirit of God. Ìwọ agbára Ọlọ́run. Somebody pray that you want to have the encounter of God's grace and that will move every mountain, that will move every battle, that will give you a life in new story. Èyí tí ó fún ayé mi ní ìtàn tuntun. Let me have that encounter. Olúwa, jẹ́ kí n rí ìfọwọ́kàn agbára rẹ̀. Olúwa, jẹ́ kí n rí ìfọwọ́kàn ògo rẹ̀. Olúwa, jẹ́ kí n rí ìfọwọ́kàn ẹwà rẹ̀ ní orúkọ Jésù. Ọmọlọ́run, lanu gbàdúrà that you want to have that experience of God's power, experience of God's glory. Mo fẹ́ rí ìfọwọ́kàn ògo Olúwa nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. In our life, in the life of everyone, let them have that encounter. Olúwa, jẹ́ ká rí ìfọwọ́kàn agbára ìwọ Ọlọ́run. In the name of Jesus. Somebody pray that prayer. We want to have that encounter, oh God. A fẹ́ rí ìfọwọ́kàn agbára rẹ ní orúkọ Jésù. In the life of everyone that we have put our hope in you. Gbogbo àwọn tó ti fi ìgbẹ́kẹ̀lé wọn sínú ìwọ Ọlọ́run. Let us have that divine experience, divine power of you, God, divine experience of your glory, divine experience of your name. Ní orúkọ Jésù, that divine encounter. Ní orúkọ Jésù, ẹ jẹ́ á gbèrè fún divine encounter of God's grace, of God's love in our life, in our own. Somebody pray ẹnìkan gbàládùá one divine encounter of Holy Spirit. À ń fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run alààyè. À ń fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run alààyè. À ń fẹ́ ìfọwọ́kàn Olódùmarè. In the name of Jesus. In Jesus' name. We pray. Ẹ pé orúkọ Jésù mi tẹ́ wá. Gbogbo àìní mi gbogbo, Olúwa bá pàdé. Father, meet me at the point of my need. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi lónìí. Speak into my life. Ẹ pé orúkọ Jésù. Olúwa, bá àìní mi gbogbo pàdé. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi lónìí. Speak into my life. Ọba tó sọ̀rọ̀ sí ìjì tí ìjì máa dákẹ́. Ó ní ìwọ ìjì. Ó ní ìjì dákẹ́. Ìjì sì gbọ́ ohùn Olúwa. Ìjì yẹn dákẹ́.
Ìjì ó gbóhùn Olódùmarè, ó dákẹ́. Ìjì yẹn ó gbóhùn Olódùmarè, ó dákẹ́. Ìjì ó gbóhùn Olúwa, ó dákẹ́. Ó dákẹ́. Ayé rẹ̀ kó gbóhùn Olúwa. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi lónìí. Olúwa, sọ̀rọ̀ sínú ilé mi lónìí. Speak into my life. Olúwa, sọ̀rọ̀ sí ọ̀nà mi lónìí. Speak into my ways, O God. Ẹ orúkọ Jésù yẹn bí tẹ́ wà gbogbo èèyàn. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, sọ̀rọ̀ sínú ayé mi. Ẹ ó sọ̀rọ̀ sí ayé, jújù kúrò. Ó ní kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ yẹn wà o. Ẹ orúkọ ó tẹ̀ ìjọba jáde. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, gbàdúrà mi tó wà. Sọ fún Jésù. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá pé kí Jésù kó sọ̀rọ̀ sínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi. Olúwa, sọ̀rọ̀ agbára rẹ, sọ̀rọ̀ orí ọ̀fẹ́ rẹ sínú ayé mi. Speak into my life. Ẹnìkan sọ fún Ọlọ́run ní òru èní tàbí àárọ̀ yìí ní orúkọ Jésù. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi. Ọmọ náà lánàá gbàdúrà orúkọ Jésù yẹn ni. Ọlọ́run kó sọ̀rọ̀ sínú ayé rẹ. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi. Father, speak into my life. Ó sọ̀rọ̀ yẹn. Wọ́n ti dààmú lórí, wọ́n ti dààmú lóru yẹn. He said all night you have toiled all night. Wọ́n rí nǹkan kan mú. Àgbà tó sọ pé àgbà tó sọ̀rọ̀ jáde, ó ní ju àwọn rẹ sí apá ọ̀tún. Àyà àlàbá sàtólì ọ̀rọ̀ jáde. Ìyá nàyí kápárì mẹ́sáìlà. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run ọ̀rọ̀, Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi ní orúkọ Jésù. Làkétèlé màkàlàbà ṣèǹtẹ̀lẹ̀ bọ̀. Ẹ gbàlagbà that Lord should speak into your life. Olúwa, rán ọ̀rọ̀ rẹ sínú ayé mi. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀rọ̀ rẹ̀ ó wá sì mú wọn ní ara dáwó. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run bá jáde, ìwòsàn ní mú wá. Àándàyà àsàtẹ̀yẹ. Tí ọ̀rọ̀ rẹ̀ bá jáde, ìṣẹ́gun ní mú wá. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi. Olúwa, sọ̀rọ̀ ìṣẹ́gun sínú ilé mi. Olúwa, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ọlọ́run, lanu gbàdúrà orúkọ Jésù yẹn. Sọ fún Ọlọ́run, Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi. Ẹ sọ, ẹ gbàládùá pé kí Ọlọ́run ọ̀run kó sọ̀rọ̀ yẹn, pé kí ó sọ̀rọ̀ agbára yẹn, pé kó sọ̀rọ̀ ògo yẹn, pé kó sọ̀rọ̀ ẹwà yẹn. Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi. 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 Olúwa, sọ̀rọ̀ sí orí iṣẹ́ mi. Olúwa, sọ̀rọ̀ sínú ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run alààyè pé kó wá sọ̀rọ̀ sínú ayé rẹ̀ ní orúkọ ayé rẹ̀ kó wá látúnṣe. Ní orúkọ Olúwa, sọ̀rọ̀ sínú ayé mi kí ayé mi látúnṣe lónìí. Olúwa, sọ̀rọ̀ lórí iṣẹ́ mi kí iṣẹ́ mi kó látúnṣe lónìí. Níbo lẹ wà sẹ́? Ní orúkọ Jésù. Níbo lẹ wà? Ẹ pe orúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó sọ̀rọ̀ sínú ayé rẹ ni. Olúwa, wá sọ̀rọ̀ sínú ayé mi. Olúwa, sọ̀rọ̀ sórí iṣẹ́ mi. Olúwa, sọ̀rọ̀ sínú ayé ọmọ mi. Olúwa, sọ̀rọ̀ sí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olú Ọlọ́run alààyè, ọ̀rọ̀ rẹ ni kò sọ sínú ayé mi o. Ọ̀rọ̀ agbára ni kò sọ sínú ayé mi. Ọ̀rọ̀ ògo rẹ ni kò sọ sínú ayé mi. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ìwòsàn rẹ ni kò sọ sínú ayé mi. Ẹnìkan sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó sọ ọ̀rọ̀ yẹn jáde ní orúkọ lóru èní lónìí. Olúwa, sọ̀rọ̀ yẹn. Olúwa, sọ̀rọ̀ tí ó mú ìṣẹ́gun fún ayé mi. Olúwa, sọ̀rọ̀ agbára ní orúkọ Jésù. Makaya mashande abo leprenda sikalaba lakandilibo shantilibo. Ẹ pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó sọ̀rọ̀ agbára jáde. Olúwa sọ̀rọ̀. Olúwa sọ̀rọ̀. Olúwa sọ̀rọ̀. Olúwa sọ̀rọ̀. Olúwa sọ̀rọ̀. Olúwa sọ̀rọ̀ ìwòsàn jáde lónìí. Olúwa sọ̀rọ̀ ìtúsílẹ̀ jáde. Àyà ela asate malapile ketaraba lezonto prende kelebo. Ní orúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ jáde. Olúwa sọ̀rọ̀ ìṣẹ́gun jáde. Olúwa sọ̀rọ̀ ìwòsàn jáde. Ọ̀rọ̀ agbára, Olúwa fọ̀ jáde sínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mì ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tó mú ìṣẹ́gun wá. Somebody pray that prayer in the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ tá a sọ sáyé mi èyí tí òjò gún, that negative voice, ọ̀rọ̀ náà ni. There's a life in the word. Agbára wà ní ọ̀rọ̀. Olúbíyì sọ pé kéèyàn kíyèsára láti sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó sọ sáyé ẹ̀ ní pé wọ́n ọmọ lágbájá, pé ọwọ́ ọmọ yìí nǹkan báyìí ni kò rí fún ẹ, kò yẹ mu o, bẹ́ẹ̀ náà lórí fún. Orí rẹ̀ ò ní gbàbọ̀dè, orí rẹ̀ ò ní gbà á.
Orí rẹ, gbogbo ọ̀rọ̀ tá a sọ sórí iṣẹ́ mi, pé gbogbo ọ̀rọ̀ tó dá mi gúnlẹ̀, gbogbo ọ̀rọ̀ tó mú mi wà nípò tí mo wà yìí. You know what you are passing through. You know what is passing through you. O mọ tó ń là kọjá. O sì mọ tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ọ̀rọ̀ tó dá mi gúnlẹ̀, gbogbo ọ̀rọ̀ tá a sọ sáyé mi tó mú mi wà bí tí mo wà yìí, ní orúkọ Jésù, ìwọ ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ, ó yá gbé mi. Ìwọ ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ, gbé mi. Gbogbo ọ̀rọ̀ tá a sọ sínú ayé ọmọ mi, èyí tó mú ọmọ mi wà bí tó wà yìí o. Gbogbo ọ̀rọ̀ tá a sọ sínú ilé mi, èyí tó mú ilé mi wà bí tó wà yìí. Gbogbo ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ, ìwọ tí ń ṣe Jésù, ó yá gbé ọ̀rọ̀ náà mẹ́. Ó yẹ níbo lẹ wà, ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, gbogbo ọ̀rọ̀ tá a sọ sínú ayé mi ní orúkọ Jésù, èyí tó dá mi dúró, èyí tó dá mi gúnlẹ̀. Somebody pray. Èyí tó jẹ́ kí ìyanu yẹn ní èyí tó ń bá gbogbo jẹ́ fún mi. Gbogbo ọ̀rọ̀ tá a sọ sínú ilé mi, that word, that word lórí ayé ẹ, gbogbo ọ̀rọ̀ lórí ayé àwọn ọmọ mi, gbogbo ọ̀rọ̀ tí ò jẹ́ kí n rọ́wọ́ yọ ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ tó tì mí tí mo wà yìí ní orúkọ Jésù, ìwọ ọ̀rọ̀ àjíǹde, ó yá fà mí jáde. Ìwọ ọ̀rọ̀ Jésù lórí àgbélébùú, ó ló máa parí o ní orúkọ Jésù. Jẹ́ kí ìdààmú yẹn parí. Làkà tó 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 tekele bagaba. Ọmọ Ọlọ́run ládó gbàdúrà. Gbogbo ọ̀rọ̀ tó gbé ayé mi ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ìwọ ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ, ó yá fi ọ̀rọ̀ ńlá fà mí dìde lónìí ní orúkọ Jésù. Fi ọ̀rọ̀ rẹ fà mí dìde lónìí ní orúkọ Jésù. Fi ọ̀rọ̀ rẹ fà wọ́n dìde lónìí ní orúkọ Jésù. Fi ọ̀rọ̀ rẹ fà wọ́n dìde lónìí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ń bolẹ̀ wàṣẹ́ kí ọ̀rọ̀ àjíǹde gbé ọ dìde ní orúkọ Jésù. Ọ̀rọ̀ agbára tí ń bẹnu Jésù kó gbé ọ dìde ní orúkọ Jésù. Kó gbé ayé rẹ dìde, kó gbé iṣẹ́ rẹ dìde. Ọ̀rọ̀ tí ń bẹnu Jésù, ó yá gbé mi dìde ní orúkọ Jésù. Gbé ayé mi dìde, gbé ayé mi dìde, gbé ayé mi dìde. Orúkọ Jésù, ọ̀rọ̀ yẹn kó gbé ọ dìde. Ọ̀rọ̀ agbára ńlá, ayàlàbà sẹ́ńtẹ̀lẹ̀ kókó prada, ọ̀rọ̀ ìṣẹ́gun, gbé ayé mi dìde. Gbé àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́ o Jésù. Yẹ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá sọ fún Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Sọ fún Ọlọ́run mi. Ó ti tó gẹ́ o Jésù. Yẹ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Mo ló ti tó gẹ́ o alágbára. Mo ló ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o. Ó yá sọ fún Ọlọ́run kó bọ̀ ọkọ̀ lónìí. Ó ti tó gẹ́ o Jésù. Sọ fún Ọlọ́run bàbá. Ó ti tó gẹ́ o alágbára o. Jẹ́ kí ogun èṣù ilé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o. Sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fòpin sílẹ̀ ní fún mi. Ogun èṣù ilé mi yìí, ogun èṣù ayé ọmọ mi yìí, ogun èṣù ilé mi yìí. Èmi máa tó ń dààmú rẹ tó mọ̀ gangan. Mo ní kò sọ̀rọ̀ pé o nídìí wòlíì mọ́, kógun iṣẹ́ ló kù. Some people, some things in our life, you don't need a prophet for it. Ẹ nídìí wòlíì fún mọ́. Ẹ ti mọ̀ ọ́. Kó wá ṣẹ́ ló kù ni. O tó kù pé kó ṣe. Kò sọ pé ẹ tún bá mi wò, ẹ bá mi yẹ̀ wò mọ́. Kò sí nǹkan tó ń yẹ̀ wò mọ́. Pé kí Ọlọ́run kó bẹ́ẹ̀ gbé lulẹ̀ ní Ọlọ́run bá mi mú kúrò ló kù. Pé bá mi yẹ̀ wò yẹn, bá mi wò. Mi á ti lè sọ. Bóyá ẹlòmíràn gẹ́gẹ́ tí mẹ́rin tó wà ń bẹ̀.
Ẹlòmíràn ẹgbẹ́ tẹ̀sí mẹ́rin tó wà ń bẹ̀ gẹ́gẹ́ kò ní ọ̀rọ̀ pé pásítọ̀ tá èrò kó wà ń bẹ̀. Ọwọ́ tó wà ń bẹ̀ gan ti fi hàn ọ́. Èmi wà ń bẹ̀ o, kò sí nǹkan kan, wọ́n ń tara rẹ̀ o. Ọlọ́run bá mi ṣe ogun náà. Ó ti tẹ́ ogun, ó ti tó gẹ́ nínú ayé mi. Jẹ́ kí ogun èṣù ayé mi tó gẹ́ lónìí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tàgbára. Ó mà tó gẹ́. Ogun èṣù tí ń dààmú ilé mi. Ogun èṣù tí ń dààmú iṣẹ́ mi. Ogun èṣù tí ń dààmú ayé mi. Èyí tí ń dààmú ilé mi, tí ń dààmú ayé ọmọ mi. Èyí tí ń dààmú ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù yóò tó gẹ́ lónìí. Ogun ọ̀run, ẹ fi òpin sí. Ogun ọ̀run, ẹ palẹ̀ rẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù. Àìlà àlà masonto masaida wàyíká paruta tarikata lebrando sinto lebesente lebosandia. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kó tó gẹ́ lónìí. Ní orúkọ Jésù, jẹ́ kó tó gẹ́ lónìí. Ẹnìkan gbàdúrà, tó tó gẹ́ lónìí o. Ní orúkọ Jésù. Olúwa, ogun èṣù tí ń dààmú iṣẹ́ mi, èyí jẹ́ pé kò jẹ́ kí iṣẹ́ yẹn tẹ̀síwájú. Ogun èṣù tí ń dààmú ọ̀nà mi, èyí tó jẹ́ kí n róore kó jọ. Ní orúkọ Jésù. Ogun èṣù tó jẹ́ kí n láyọ̀ ohun rere. Ní ogun èṣù tó jẹ́ kí n rọ́mọ bí. Ní èyí tó jẹ́ tó bí tó jẹ́ kó mú ohun rere jáde wá. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun èṣù nílé ọkọ, ìwọ ogun èṣù nílé aya, ní orúkọ ìwọ ogun èṣù ní ọ̀nà mi gbogbo, ní ogun èṣù lórílẹ̀‐èdè yìí, lẹ́nu iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa yóò dópin lónìí ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pe orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà. Tí bá ti ní ẹnìkan dàbí mò ń sọ, mò ń bá mo ṣe máa sọ. Ó ní nǹkan tí mo rí mo fi ń sọ bẹ́ẹ̀. Mo ń bẹ́ ẹnìkan sọ̀rọ̀ ní bá ní ẹnìkan gbàdúrà o. Ìdí mo fi ń sọ̀rọ̀, mo fẹ́ kó gbàdúrà. Ẹ sọ fún Jésù, pẹpẹ ilé mi, pẹpẹ ilé bàbá mi, pẹpẹ, the altar in my father's house, ètí ń yọ mí lẹ́nu, pẹpẹ tá a gbé kalẹ̀ nílé bàbá mi. Ẹ wo ibi tí ogun ti kọ́ máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Bí pé ara ilé ẹni ni ọ̀tá ẹni. That's the first battle of a man. Ara ilé èèyàn ni. Ìyókù ẹlẹ́nu iṣẹ́ ó ń tẹ̀lé èèyàn kiri ni. Ibi tó gun gbà kọ́, kò sógun tí ò lè bá tiẹ̀ jẹ́ o tí ò bá múra o. Àti ogun ẹnu iṣẹ́ àti ogun èèyàn mímọ́ inú ìjọ, kò sí lè tí ó lè wóyàn kókò tí ò bá múra. Ṣùgbọ́n ibi tó gun àwọn ilé kọ́kọ́ mọ̀ ọ́. That's the first thing that àwọn ló mọ̀ ọ́, àwọn ló kọ́kọ́ mọ̀ ọ́. Jésù gangan, àwọn ẹbí ẹ̀ gan ò gbàgbọ́. Jésù Olúwa yìí, gbà tó kú tán làbúrò ẹ̀ṣẹ̀ wàá gbà ó. Ẹni yìí aṣọ òótọ́ ni. Wọ́n sọ pé lọ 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 sí Jerusalem kó lọ kú náà, bí kí ló ń sọ yìí náà? Ó kàn ń sọ pé wọ́n lọ níbo ló ti ń bọ̀? Hallelujah. Gbà tó kú tán, àpọ́n gbà wọ́n gbà tí kú tí yìí, wọ́n rí pé ojú bẹ́ẹ̀ lọ. Gbé pé ara ilé ẹni ní ọ̀tá ẹni. Ọ̀tá Joseph ara ilé ẹni. Bẹ́ẹ̀ ni, ọ̀tá Joseph ara ilé ẹni. Dáfídì ní ara ilé ẹ̀, wọ́n ti ẹ̀ka sí nǹkan kan bẹ̀ lé àwọn ẹbí ẹ̀. Bàbá ó bàbá wọn ní kọ́ mọ́ wá jọba, wọ́n ti ẹ̀ mọ́ ọba ò tẹ̀lé pé wá. Wọ́n ti ẹ̀ lè mẹ́ńṣẹ́ orúkọ ẹ̀. Ọmọ wọlé sọ? Ìjọsí lọ́mọ kan. Àfikàn ìkan ọmọ àlè ló pé. Onínú ẹ̀ṣẹ̀ ni màmá mi lónà mi. In sin, like there's something about that. It's a theoretical aspect. Ẹ pé orúkọ Jésù, ẹ pé orúkọ Jésù dáadáa. Pẹpẹ ilé bàbá mi èyí tí ń yọ mí lẹ́nu, Olúwa bá mi bì wó. Ohun tá a gbé sílẹ̀ nílé bàbá, ohun tá a gbé sílẹ̀ nílé ìyá, èyí tí ń bá ayé mi jìjàkadì. Pẹpẹ ayé mi ní orúkọ ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé lọ sí wọ́n ti rà pé lọ bọ òrìṣà lé bàbá ẹ, lọ bọ òrìṣà yé ẹ, lọ ṣe kíni kan, òrìṣà kan wà lé. Excuse me, àwọn pásítọ̀ náà ló sọ léyìí o. Òrìṣà kan wà lé bàbá yín pé kò lọ bọ́, kò lọ tù lójú nígbà tó ní Jésù. Olúwa náà ló sọ bẹ́ẹ̀ o, pé kò lọ tu òrìṣà bàbá rẹ. Èmi á sọ pé irọ́ bú ni. Irú Ọlọ́run wo ni ò lágbára láti tẹ òrìṣà lé bàbá tó ní kó tún lọ bọ́? Ó dẹ̀ pò náà lágbára. Mo tẹ́lẹ̀ tó sọ fún dáadáa rí ni o, pé lọ bọ òrìṣà lé bàbá rẹ, ó lọ tù lójú nígbà tí Ọlọ́run alààyè Jésù yìí tó gbàgbà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Áì káì sá gbogbo ilé pẹpẹ ní bàbá mi lónìí ètí ń yọ mí lẹ́nu, gbogbo pẹpẹ ní ìyá mi ní orúkọ Jésù tí ń dààmú ayé àwọn ọmọ mi, gbogbo pẹpẹ tá a gbé kalẹ̀ fún ayé mi ní orúkọ Jésù, lọ́sàn tàbí lóru, Ní orúkọ Jésù, Olúwa bìwó. Ẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Pẹpẹ lé bàbá, pẹpẹ lé ìyá ètí yọ ayé mi lẹ́nu, ní orúkọ Jésù, Olúwa bìwó. Ní kàpátó brando sínkàrà. Ọlọ́run, gbàdúrà sẹ́ pẹpẹ lé mi ní orúkọ Jésù tí yọ mí lẹ́nu, ní orúkọ Olúwa bìwó. Pẹpẹ ayé àwọn èèyàn yìí, ẹbí ọ̀tà ìkàpá lẹ́kàtà, pẹpẹ Bálámù àti Bálákì fẹ́ gbélé láti bàtà ayé àwọn ọmọ Ísírẹ́lì jẹ́ ní orúkọ, ṣùgbọ́n Ọlọ́run ní òfin wọn ṣe. Ẹ̀pọ̀ ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ kàpá ìlú màsáìlà. Pẹpẹ tá a gbélé nítorí ayé mi, lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù, Olúwa bìwó. Somebody pray that prayer pé kí Ọlọ́run kó bí pẹpẹ òkùnkùn wó. Olúwa bìwó ní orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa bìwó. Pẹpẹ alágbára nínú ayé mi ní orúkọ Jésù, pẹpẹ àwọn ènìyàn, àwọn èèyàn ẹ̀ka, ní orúkọ pẹpẹ àwọn èèyàn mímọ́ èyí tá a gbélé fún ìṣubú ayé mi sẹ́, ní orúkọ Jésù, fún ìdààmú ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù, Olúwa bìwó. Olúwa yí pẹpẹ yìí dànù. Olúwa bà pẹpẹ yìí jẹ́. Pẹpẹ yìí ò gbọdọ̀ jẹ́ mọ́ ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pẹpẹ ilé bàbá rẹ sẹ́, ní orúkọ èyí tí yọ ayé rẹ lẹ́nu tí ò gbà fún ọ, àìlì àìlì àṣàtàyà, èyí máa ń jíire pé máa yẹ lọ́wọ́, ní orúkọ Jésù. Pẹpẹ ilé mi ní orúkọ Jésù, àyà kàtà yàrá lòpó raba tẹ́kìlì mọ́sọ́ntò lè mẹ́kẹ́tìlẹ̀ bọ̀ àbálọ̀ ńlá ló gbàdúrà. Ọlọ́run jẹ́ pẹpẹ náà kó bì wó ní orúkọ Jésù. Olúwa bí pẹpẹ náà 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 wó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi kò wó. Owó odi Jẹ́ríkò nínú ayé mi kò wó. Sọ fún Jésù. Jọ̀wọ́ ogun Jẹ́ríkò nínú ayé mi. Ogun tó dàbí ogun Jẹ́ríkò nínú ayé wa. Jọ̀wọ́ ogun Jẹ́ríkò nínú ayé mi kò wó. Jọ̀wọ́ ogun Jẹ́ríkò nínú ayé mi kò wó. Ilẹ̀kílẹ̀ yóò wó. Ogun àṣetì yóò wó. Ogun àríṣẹ́ṣe yóò wó. Àrọ́nà àbáyọ yóò wó. Lórí ọmọ o, yóò wó lulẹ̀ lórúkọ Jésù, yóò wó. Óyá yóò wó. Odi Jẹ́ríkò nínú ayé mi yóò wó. Óyá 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 yóò wó. Odi Jẹ́ríkò nínú ayé mi. Odi tó jẹ́ kí oore ọ̀fẹ́ kó wọlé wá yóò wó. Odi Jẹ́ríkò nínú ayé mi owó. Lórúkọ Jésù owó. Ayé ọ̀dàdàdà yòówó. Wàmúdé owó. Aṣọ yìí rẹ ò ní fàyà yòówó. Óyá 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 yòówó. Lóru èyí yòówó. Láàárọ̀ yìí yòówó. Lórúkọ Jésù yòówó. Lórúkọ Jésù yòówó. Lórúkọ Jésù yòówó. Lórúkọ Jésù yòówó. Òdìlé bàbá yòówó. Òdìlé ìyá yòówó. Òdìláàrin àwọn ọ̀rẹ́ yòówó. Lórílẹ̀‐èdè yẹn ní yòówó. Ayàlàlàwà yòówó. Lórúkọ Jésù yòówó. Lórúkọ Jésù yòówó. Lóru èyí yòówó. Óyá óyá yòówó. Odi àìsàn yẹn yòówó. Ọlọ́run olúlẹ̀ yòówó. Ọlọ́run olúlẹ̀ yòówó. Ọlọ́run olúlẹ̀ yòówó. Nínú àdúrà yìí, yòówó. Agbára Ọlọ́run wo yòówó. Agbára Ọlọ́run wo yòówó. Ọ̀nà rẹ kó là yòówó. Ọ̀nà ọmọ rẹ ń gbà yòówó. Lórúkọ Jésù yòówó. Odi náà yòówó. Óyá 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 yòówó. Yòówó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò kó. Ẹ bí orúkọ Jésù. Ọlọ́run bá mi wò. Ọlọ́run bá mi wò. Ní kò ṣeé dúró wò. Bẹ́ẹ̀ ni kò ṣeé wò. Ẹnìkan ní ìwà fẹ́ ẹ máa wọ́n ní dààmú ara wọn. Wọn ní gbogbo ìgbà Sátánì bá ṣe nǹkan tó máa ṣe tá a kúrò ńbẹ̀, á sì bá ayé yẹn jẹ́. Á ti pa ayé ẹ̀ mọ́rúmọ́ṣù, kò ayé ẹ̀ ò lè rí nǹkan, ayé ẹni ẹ̀ ò lè rí kankan mọ́.
Ẹ ò lè dààmú ara wọn, wọn ò lè gbàdúrà kankan. Òun kàn máa wò ó tòun ni. Níbo kò ṣeé wò ó ràn, torí kò lè ṣíwọ́. Sátánì ò lè ṣíwọ́. Ọlọ́run ló máa mọ́wọ́ rẹ̀ kúrò. Níbo ló ti fẹ́ ṣíwọ́? Ẹ gbọ́ bẹ̀rẹ̀ pé ẹnìkan ọwọ́ ayé wà nínú ayé yẹn, ayé dẹ̀ wá fi ayé yẹn lẹ̀. Níbo ló ti fẹ́ filẹ̀? Kò sí ọ̀nà àgbà bí kankan tọ́lọ́run ò bá gbọ́. Bẹ́ẹ̀ ni mo ní, tọ́lọ́run ò bá gbàyàn, kò sí ìyọ́nú àgbà níbi kankan. Àfẹn tí Ọlọ́run bá gbà lọ́nu ewu. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá jẹ́ owó lónìí. Ó di àṣetì tí ayé mọ yí mi ká. Pẹpẹ tí ń bẹ́ lé bàbá mi o, èyí tí ń yọ mi lẹ́nu, pẹpẹ tí ò fi ayé mi sílẹ̀. Àwọn tó mọ̀ tó rógo tó tẹ ògo mọ́lẹ̀, àwọn tó mọ̀ tó rógo tó fẹ́ kó go tàn, àwọn tó wò tó wọ ayé rẹ̀, wọ́n lè kó wo súra rẹ̀. Ẹ pé orúkọ Jésù lónìí, odi náà yóò bì wó. Pẹpẹ tá a gbélé fàyè mi, èyí tí ń yọ mí lẹ́nu, ìkàpá àtàyànàyà, èyí tí máa mú ogun yẹn wá lóṣooṣù, èyí tí ó máa mú ogun yẹn wá lọ́dọọdún, èyí tí ó máa mú ogun yẹn ní ìgbà ní ìgbàkigbà, ìkàpá ní àwọn àṣírí bàbá, gbogbo tó connect mọ́ pẹpẹ yẹn, ní orúkọ Jésù, Olúwa bì wó. Ohun tá a ṣe sí mi, ohun tá a sọ sí mi, ohun tá a wí sáyé mi, ní orúkọ Jésù, Olúwa bì wó, Olúwa bì wó, Olúwa bì wó. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀tọ̀ ní nǹkan gọ́ọ̀mẹ̀ntì ò ṣe tó affect àwọn èèyàn, especially ní Nàìjíríà. Yorùbá ni mò ń sọ, Yorùbá. Okay, there are certain things government ò ṣe, kò ní ìdádúrà. I know that. Ìyẹn ò tẹ̀ ní ìdádúrà. Kí ló ní ìdádúrà? There are certain things kò tẹ̀ ní ìdádúrà, torí ẹni tó bá rú ọpọlọ, ó yẹ kó ṣe ni normal. If you do certain things, things will work for you. Mo gbà yẹn 100%. Ìmọ̀ pé ẹ má àdúrà kọ́ ní gbogbo kíní ìnáwó ṣe kó tó yẹ kó ṣe. Mo gbà yẹn. Ẹnìkan sọ pé tọ̀tà lé ẹ bá ń ṣe, tó bá dé lu òyìnbó wà ní mọ́tò. Pé mo gbọ́ tẹ́nìkan sọ bẹ́ẹ̀ rí pé tó bá dé lu òyìnbó, pé ẹ má da wọn lọ́rọ̀ àdúrà kankan wo tí ẹ sọ fún ẹ, tó dé lu òyìnbó wà ní mọ́tò ṣáá ni. Bọ̀ mo ti wá lọ́pọ̀lọpọ̀ ọgbọ́n tí ò rí mú. Bẹ́ẹ̀ ni mo ti rẹ tó rà tì ó rà, ó ṣe wọ́n tó dààmú kan ló wọ̀ kan. Ó ti rà lóòótọ́, ó ti ẹ̀ ríra ibi tó páàkì ṣé gbé mọ́tò dìde. Àwọn tún registration ni o, ó tún ní kan ni o, ó tún ṣe ìtọ́jú ẹ̀ mọ́ ọmọ, ó tún bàjẹ́, ó tún bàjẹ́, ó tún bàjẹ́. Bẹ́ẹ̀ ni arábìnrin kan mọ́ tiẹ̀ mọ́, arábìnrin ni níbo òun kan mọ̀ pé ọmọ ìlú bòmíì ni, kò ṣe ọmọ Nàìjíríà. Òun kankan mọ̀ pé nǹkan kan bẹnu ayé òun. So pé kò sí Nàìjíríà nìkan nìkan o, ó mọ̀ pé nǹkan ó àgbẹ̀tì nìyẹn bẹ́ẹ̀. Wà mọ́tò yẹn kankan kò rí, níbo ló ti fẹ́ rí kẹ́ bó ṣe tún gbé rí ṣáà gbẹ ó tiẹ̀ sọ, ó tiẹ̀ sọ ẹnìkan, wọ́n ní pé tó bá pé ọmọ Ọlọ́run, omi tó fẹ́ tún yà lọ pé bá mi wò ó ṣe pé kí ní ìtẹ̀pọ̀ jù. Ṣùgbọ́n níbo ìwọ fẹ́ lọ? Pásítọ̀ máa lọ o, kò sí nǹkan tó jáde ńbẹ̀, n fẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ o. Pásítọ̀ máa lọ o, ó ti sú mi. Má jò sọ ọ di Jésù mú gbà, àdúrà yẹn náà ló gbà. Kò ṣe é dákẹ́ wò. Ogun ayé yìí ò ṣe dákẹ́ wò. Bí màá ó ti sú mi, màá kàn máa wòran. Ó tẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà ní díẹ̀ díẹ̀ ni ó máa tẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà. Pásítọ̀, ẹ̀kọ́ ń sọ ká lè gbàdúrà ni. Mo sọ kó lè gbàdúrà ni, but mo tó ń sọ pé kò lè folú ẹ̀ lẹ̀. Sátánì òun fìyàn lẹ̀. Ọlọ́run ni máa ń gbà yàn lọ́wọ́ ẹ̀, kò sì ń dáríjì èèyàn pé àdáríjì nínú òkùnkùn ní ibo ní oúnjẹ bẹ́ẹ̀. Ẹ bí orúkọ Jésù, Ọlọ́run tẹ́rí ogun náà bá fún mi. Mo fẹ́ bọ́ lọ́wọ́ tó di ayé mi mú. Mo fẹ́ bọ́ lóru èní lọ́wọ́ tó di ayé ọmọ mi mú. Mo fẹ́ bọ́ lọ́wọ́ tó dó tì mí, lọ́wọ́ tó fẹ́ kí n lọ yìí. Ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ bọ́ agbá tí ń dààmú mi, agbá tí ń yọ mí lẹ́nu, ní orúkọ Jésù. Èyí tó fi ọ̀nà gbà mí, èyí tó fà ìgbà yé mi, èyí tó dá mi dúró, èyí tó dá mi gúnlẹ̀, èyí tó jẹ́ kó òun fọ̀hún. Gbogbo tá a gbé ayé mi, gbogbo tá a gbé sábẹ́ òkúta ìkàbáyé masai kòtòlíà, ní orúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì gbé kúrò ní orúkọ Jésù. Ohun tá a gbélé làpàtẹ́kẹ̀tẹ̀, ohun tá a gbé kàtẹ́lì bàkọ́rìà mọ́ ní ẹbí ayé mi, ní orúkọ Jésù. Ohun tá a gbélé mọ́ ògo mi, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ṣẹ́gun náà. Mo sọ tán ìtàn. I can say my elderly is my auntie, my auntie, I can say is my auntie, yeah, my auntie. Wọ́n ní kó kú mẹ́ pé ọwọ́ ò tí ì bá o.
It's my auntie, yeah. Pé arábìnrin kò lébi tó wà yẹn o. Ọ̀rọ̀ jáde sí, ọ̀rọ̀ Ọlọ́run jáde sí. Ẹ ó ní ilé ọmọ ló yàn kú sí. Nígbà tí nǹkan mú, tí nǹkan wọlé tọ̀, ah, ó ti bọ́ orí. Bàtà dé tó kúrò ńbẹ̀, kó pa kúrò ńbẹ̀. Ah, ó ti létí. Ó ti bọ́ orí kálọ̀, ti tètè kúrò ní. Èso ń fìyàn lẹ̀ níbo ló ti fẹ́ filẹ̀ pé òun sọ̀rọ̀ pé ọ̀rẹ́ Ọlọ́run kò fún ọ ṣẹ́gun, ó múra dáadáa ni. Jésù ló sọ, John the Baptist, ó ní from the time of John the Baptist, ó ní ìjọba Ọlọ́run ti sí àfagbára wọ̀, pé gbogbo ohun tó ń ṣe náà kò fẹ́ kó rí ìjọba Ọlọ́run náà ni. Ìgbà tó bá dààmú èèyàn títí títí, ó ní Sátánì ń ṣe ni ìjọba Ọlọ́run ló fẹ́ gbà, kò jẹ́ kí n rọ́pọ̀, kò jẹ́ kí n rí aya pé ó ètì olú ẹ̀ bẹ́yẹn bọ̀ ní tọ́lọ́run ṣètò fún olú ẹ̀ ní ẹni kò fẹ́ kó olú ẹ̀ rí. Kí ẹ jẹ́ kó dààmú tó wò títí pa, kí ló ṣe ẹgbẹ́ mi ní mọ́tò náà, pé mi lè dúró náà, jẹ́ kí n wọ̀rọ̀ kọ̀ṣàdá o, a bá gbọ̀nà bòmí. Ẹgbẹ́ mi ṣe kí Ọlọ́run sọ pé òun ti sọ, "My glory I will not share." Pàtó dúró títí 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 tí ò rí nǹkan kan. Ẹ wo, wọ́n ní bàbá kan wà níbì kan, màmá kan wà níbì kan, ò lè lọ́bẹ̀ o. Òun ṣe ọ̀nà onígbàgbọ́. Ẹ jọ tó rọ́ lọ́wọ́ kójú ogun ṣiṣẹ́ ni. Ogun tẹ lọ́bẹ̀ náà, ogun ló ṣẹ náà, ó ti òkú rẹ̀. Ọlọ́bọ̀ aláàánú Ọlọ́run tó ẹ kó orí ọmọ ìgbàlà ni Ọlọ́run yóò gbà padà o. Ẹ pé ọmọ ìgbàlà lórí ẹ, Ọlọ́run àgbà, ṣùgbọ́n ojú olú ẹ náà rí tẹ́tẹ́ náà díẹ̀. Ẹ pé orúkọ Jésù, Ọlọ́run ṣe ogun náà fún mi. Má jẹ́ n dààmú mọ́, má jẹ́ sunkún mọ́. Gbogbo tó mú mi sunkún, gbogbo tó mú mi banújẹ́, jẹ́ kó ogun náà ṣẹ máyé mi. Ẹ ṣàánú fún mi. Ẹ pé orúkọ ẹ lóru èní ni ẹ fi àánú gba ayé mi. Ẹ fi àánú gba ọ̀nà mi. Má jò bọ́ orí fún mi. Má jò bàjẹ́. Má wò mìíràn kí ayé mi bàjẹ́. Tó ọ̀tá ṣògo lórí Ọlọ́run wà ń bẹ̀, ó ń wò kò sí bẹ̀. Níbo ló wà? Ibi tó wà náà ló wà. Ẹ pe orúkọ Jésù. Má wò mìíràn kí ọ̀tá yayọ̀ ìṣẹ́gun lórí mi, lórí ọmọ mi. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run, má wò mìíràn kí ọ̀tá yayọ̀ ìṣẹ́gun lórí ayé mi. Má wò mìíràn ní orúkọ Jésù kí ayé béèrè pé Ọlọ́run mi dà. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ogun náà ṣẹ́. Ẹ jẹ́ kí ọwọ́ náà kó nu ayé mi. Ẹ jẹ́ kí ọwọ́ ìkà yẹn kó nu ayé mi. Ẹ jẹ́ kí ọwọ́ ogun yẹn kó nu ilé mi. Ní orúkọ Jésù, ẹ bá ogun yẹn wí fún mi o. Ní orúkọ Jésù, làkàtàní ànáńdàyàbọ̀ làpẹ́lú síkẹlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, ìwọ ọ̀nà mi yálà fún mi. Ọ̀nà ò kì í dí mọ́jọ́ kí ọjọ́ má yọ o. Bẹ́ẹ̀ ni ọ̀nà ò kì í dí mọ́ òòrùn kó má fògo tiẹ̀ hàn. Ìwọ ọ̀nà ayé mi là lónìí. Ọ̀nà ògbúrọ̀ dí mọ́jọ́ àgbọ̀rí ọjọ́ yóò bá dé àárọ̀, ìmọ́lẹ̀ yóò jáde ní àṣẹ Olódùmarè ní àṣẹ agbára Sátánì ò lè mú dání. Lájọ ẹ̀ka Sátánì lè mú yóò ti mú, kò lè mú torí àṣẹ kan ní àṣẹ agbára kan ló wà bẹ́ẹ̀ tó máa mú ọjọ́ jáde, agbára tó máa mú òòrùn ràn. Àṣẹ Ọlọ́run ni agbára náà yìí kò pórí máa sà tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run kó gbé ògo ayé mi jáde ní orúkọ Jésù, kó gbé ògo ayé rẹ jáde. Àṣẹ náà ní orúkọ Jésù kó mú ìrànlọ́wọ́ ẹ jáde, ìrànlọ́wọ́ tí ayé rẹ retí ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ tí ayé rẹ ń retí ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ tí ayé rẹ ń retí ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ tí ayé rẹ ń retí ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ tí ayé rẹ ń retí ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ ló kó gbé jáde. Ògo tí ayé mi ń fẹ́, ìrànlọ́wọ́ tí mo ń retí ní àdúrà yìí ní orúkọ Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run ya òróró ìsímọ́ fún mi. Bí mo ṣe fi kan ara mi, ayé mi kó ní ìtura. Mo máa ṣe orí ọ̀fẹ́ ní ìsìn. I have 4 minutes to go, just 4 minutes, please, 4 minutes. Ẹ pé orúkọ wo òróró yìí gba agbára. Jẹ́ kí a má ti fi kan ayé mi, tí mo fi kan iṣẹ́ mi, mo fi kan ayé ara mi kó ní ìtura. Jẹ́ ní ìtura agbára rẹ, bàbá. Ìwọ òróró yìí gba agbára. Tí má fi ti kára mi, ìyàtọ̀ kó dé bá mi láti sìn lọ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ òróró yìí mo fi kàn án, mo wá fi kára mi. Ìwọ ọ̀nà tí ayé dí mọ́ mi kó là láti sìn lọ. Ìwọ ọ̀nà tí ayé dí mọ́ ọmọ mi kó là. Ìwọ òróró yìí gba agbára. Tí má fi kára mi ní orúkọ oore kó bẹ̀ sí ṣẹlẹ̀ sí mi. Káyé mi kó gba àmì ọ̀tun. Ìwọ tó olóróró, gbé ọwọ́ rẹ kó gbàdúrà sọ́wọ́ yẹn, kó wá fọwọ́ yẹn kára rẹ. Làbáyé masiru káyé bẹ̀ sítara kàtàkà. Ìwọ òróró yìí gba agbára. Ó ní kàpáńdà yẹn máa ó sàkàtàyàrá. Káyé mi kó lójú kó lójú tu o. Ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù kó lójú kó lójú tù ú ní orúkọ Jésù. Òróró yìí gba agbára ní orúkọ òróró yìí gba agbára.
Ní orúkọ Jésù, gbàgbára kó mú ìwòsàn wá, mú ìmúra wá. Receive power in the name of Jesus. Receive power. Ìwọ òróró, ìgbàgbára. Ọ̀nà àbáyọ kó lọ fún ayé, kó là fún ayé àwọn èèyàn yìí. Ọ̀nà ògo kó là, ọ̀nà ìrànlọ́wọ́ kó là ní orúkọ Jésù. Ìwọ òróró, ìgbàgbára, gbàgbára, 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 gba ìwòsàn, gba ìwòsàn, gba ìtúsílẹ̀, gba ìmúláradá. Ẹ lọ rí ìyanu, ẹ lọ rógolo, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Anoint yourself with it. Ara mi kó gba ìtura o ní orúkọ Jésù. Òróró yẹn fi ara rẹ. Ara mi kó gba ìtura, ayé ọmọ mi kó gba ìtura, ọwọ́ mi kó bẹ̀rẹ̀ sí ṣeré. Gbogbo ìkólọ mi, kọ́lọ́run kó dá padà. Ẹ pé orúkọ Jésù, ìkólọ mi kó dá padà ní òróró yẹn kó gba agbára. Òróró yẹn kó mú agbára bóyá fẹ́ àmì ọ̀tun kó kàn ọ́. Àmì Ọlọ́run, the new mark of God to touch your life. Àmì Ọlọ́run kó kan iṣẹ́ rẹ ní orúkọ Jésù, kó kan ayé rẹ. Gba àmì tuntun. Receive a new mark. Gba àmì ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ lọ rógo ayé yín lò. Ẹ lọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ lọ rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín, ayé ò ní dẹ́ni ẹ̀gàn ní orúkọ lè tẹ sọ lóru ènìyàn. Ọlọ́run gbọ́. Ẹ lọ rí ìyanu yìí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjáde yín lónìí kó jáde sọ́wọ́ rí, ẹ̀ jáde sọ́wọ́ ikú, ẹ̀ sì jáde sọ́wọ́ àrùn, ẹ̀ ní ṣiṣẹ́ lẹ́nu iṣẹ́ ní orúkọ Jésù. Gbogbo tó yín ká ọmọ ni ní orúkọ Jésù. Àwọ Ọlọ́run kó wà lọ́wọ́ ara wọn. Kò bá jẹ́ ọmọ rẹ kẹta ni, kò bá jẹ́ alákọ̀ọ́kọ́ ni, kò bá jẹ́ lẹ́ẹ̀kejì, kò bá jẹ́ lẹ́ẹ̀kẹta yẹn ni, ní orúkọ orí ọ̀fẹ́ kó bà lé ọmọ gbogbo. Ní orúkọ Jésù, orí ọ̀fẹ́ kó bà lé ọmọ gbogbo. Ọmọ náà kó rí orí ọ̀fẹ́, ọmọ wa kó rí orí ọ̀fẹ́, àwọn ọmọ wa kó rí àánú. Ẹ lọ ṣe rere o, ẹ lọ ṣe rere o. Àdúrà yín kó gbà, ẹ ní gbàgbànú àdúrà. The Lord will answer you. The Lord will hear the voice of your cry and turn the story of your life around. The Lord will put a new mark upon you. Go in that blessing of God and return with a great testimony. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Praise the Lord. Let us put in mind that the prayer continue in the morning. And also by God's grace, if you're in London, in June 1st, no, not June 1st, the first Saturday, the first Sunday, the first Monday in June, there will be a program in London in June. And also, I don't know about Ireland yet. Maybe if you're in Dublin or something. No, no, let me say Dublin. Ireland, I don't, there it's far. So let's see. Just I will let us know before time. Also, if you're in New Jersey and also in Chicago, by God's grace. And also if you're in Maryland, I've been saying it, let's see. And I know the Lord Jehovah God will do great things in your life. So let's go back to our before the COVID. And I told you I don't have to explain to us. That's the purpose of this ministry, to go out there. And yeah, that's the purpose of it. So do this, do this, pastor in church, okay, it's okay, it's good. But you go to what God wants you to do. I know the Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Àdúrà yín kó gbà ọ́, ọwọ́ olóore kó kàn yín, kẹrù ọ̀fẹ́, ọwọ́ rẹ lórúkọ Jésù kò ní kàn ìsàlẹ̀ àpò mọ́. Aláàánú ayé yín kó bá yín pàdé. Thank you, my daddy. Tábà ní gbogbo ọwọ́ tí ayé nà sí ọ lórúkọ Jésù kó padà láti sísìn lọ. Mo náwó Olódùmarè sí ayé yín láti sísìn lọ. Nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ayé yín kó bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Mo náwó Olódùmarè sí ayé yín láti gbogbo ọwọ́ tá a nà sí ọ, Ọlọ́run kó ká ọwọ́ náà kúrò. Ọwọ́ Olódùmarè kí Ọlọ́run kó nà sí ọ lónìí, kí ayé yín kó rí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Amen. Amen. The water is covered by the blood of Jesus. You are blessed. God bless you. Thank you for being here. God bless you. Bye bye. See you in the morning. Bye. And also, I've been saying maybe partner if it's possible today. I don't know. I mentioned it in the morning. Let's see. I'm looking at my schedule today. I'm very sorry. Let's see. God bless you. Bye bye.